Mo sì ti ṣèlérí lé pé bí n bá délé bí ìgbà tá à ń sọdún ni lónìí.
Bí kì bá jẹ́ pé wọ́n járùn mi, ṣé wọ́n kọ́ yẹ kó pè mí pé báwo nílé ẹ̀ máa bọ̀ o, ẹ̀wà gbowó lé yín, owó tí wà ńlẹ̀ o, mo tún wá wá bí ìwọ́n béèrè pé kéèmí ṣe níbí.
Ọkùnrin tí ò bá gbójú gbóyà kò lè dúró bí ọkùnrin láàrin àwọn ẹgbẹ́ o.
Ẹ̀yin ọbẹ̀ ẹja panla tá a jẹ lánàá nǹkan kò kú kankan.
Ẹ ṣé èrè gbé ìsásùn wá kẹ́ ẹ̀ wò.
Ṣé kìí ṣe pé wọ́n ń bá mi ṣe yín?
Ìgbà tó di pé kò ṣiṣẹ́ láàrin kan sí kan, òun ni mo ní mọ́ fi lè pawọ́dà.
Mi ò sọ fún ẹ pé o máa ṣẹlẹ́yà kẹyìn ayé rẹ ni.
Bọ́rọ̀ bá tiẹ̀ rí báyìí, èèyàn máa ń jáde sọ̀rọ̀ ara rẹ̀. O ò ní mọ̀lẹ́bí kankan. Ìwọ kí n bá wí oje, orí ara rẹ̀ ní sọ̀rọ̀ sí.
Mi ò fẹ́ gbàgbọ́ pé gbogbo nǹkan tó ń sọ òótọ́ ni.
Àyè yìí ìyá rẹ wà kó dá o.
Màámi.
Wọ́n mà ti pọ́kọ́ mọ́ lọ́wọ́.
Béèyàn bá ń lọ ilé àná, bó bá wọlé lọ, béèyàn bá fi fún lọ́mọ, ayé wọn ta nù.
Kí lẹ wá fẹ́?
Mo fẹ́ kọ́ṣẹ́.
Agbo.
Kí ló dé?
Agbo jọ̀ọ́.
Kí ló ń bẹ̀ mí fún? We have to go now.
They say we only live once. Wọ́n ní a kò ní lè gbélé ayé lọ títí láéláé. Torí ẹ̀ wọ́n ní pé a gbọ́dọ̀ rí dájú wípé a rí gbogbo ohun tá a wá ṣe níbí kí a tó lọ. Mo fẹ́ kí o wà pẹ̀lú mi títí láéláé. Àwa ní agbára láti lè wà títí láéláé. Trust me. Okay, I know I said I want to live forever and I'll never be bored. But the reality is, ó ṣeé ṣe kí n wà nínú ìbànújẹ́ ayérayé if I'm the only one sticking around. Agbo jọ̀ọ́, dúró tì mí.
Kí n dúró tì ẹ́ lẹ́yìn tó ti gbà láti tẹ̀lé ẹ̀gbọ́n ẹ̀ lọ sí church.
If you're sticking with me, then I go nowhere. Please, stay with me.
Èdìdì, èdìdì bí, èdìdì bí, káyì. Àmàlà ti lẹ́mọ, àmàlà yọ kókó, ẹ ò rí, áyì. Bẹ́ẹ̀ la ṣe ń bí ni o, ọ̀rọ̀ ti dojú, ó dojúrú. If you ask me, now who I go ask? Báyìí, now I know the taste of forbidden fruit. This is not the life I want to have. Èdìdì bí, oh, èdìdì bí, oh. This is the bond we have that cannot break. Èdìdì bí, oh. Àṣírí ẹ̀kọ́ ó ti tú lójú ewé. Ó bà mí lẹ́rù. Ìhòòhò tó la ó ṣe dájọ́ ọ̀lẹ. Ẹ fura o, ẹ fura o. If you ask me, now who I go ask? Báyìí o, I know the taste of forbidden fruit. This is not
Ta ló ní nọ́mbà yìí? Káàárọ̀ olólùfẹ́ mi, ṣé dáadáa ló jí? Àjírí bí? Ṣé mo dẹ̀ ti wá yege ìdánwò ẹ̀ báyìí? Èmi olólùfẹ́ ẹ̀ tòótọ́. Eré mi, eré mi. Ta ló lè jẹ́? Jẹ́ ń pe nọ́mbà náà.
Hello?
Hello. Ta ló ń sọ̀rọ̀?
Excuse me, you called.
Yes. Yes, mo gba text message kan látòrí nọ́mbà yìí. Ìdí tí mo ṣe pè padà nìyẹn.
Ẹ gbà mí.
Ẹ Ẹ gbà mí yẹn gangan lèmi náà sọ nígbà tí mo rí gbogbo ọ̀rọ̀ aládìídùn tí o send. Eh? Ah, owó ó tẹ̀ dá. Francisca, mo mọ̀ pé wọ̀ ni. So mi ò ráyè pranks láàárọ̀ yìí. Jọ.
Francisca báwo? Sorry, this is not Francisca. And ta ló ń sọ̀rọ̀? Àjẹbẹ́ mo máa drop call yìí.
Ah, ó tó bẹ́ẹ̀. Okay. Mọ́rọ́láyọ̀. Ṣé ìwọ Mọ́rọ́láyọ̀? Mi ò fẹ́ kíni láàárọ̀ yìí. Jọ, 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 jọ.
Mọ́rọ́láyọ̀. Wow. I have to go.
Wá kò síbi tó ń hello? Bọ́ọ̀ àti já mi dànù. Eré ló ń ṣe lóòótọ́. Eré mi.
Kí ni gbogbo nonsense yìí? Láàárọ̀ kùtùkùtù.
I don't know. This is very annoying. Mo mọ̀ pé Mọ́rọ́láyọ̀ ni. Mo mọ̀, mo mọ̀. Kí ló dé tí ò pick call ẹ? Okay, jẹ́ kí n pe direct line ẹ̀ tí mo save.
Hello? Tímì, báwo ni?
Kíni? Kíni? Wá, má act fún mi o. Kí ló dé tó wá gbé call ẹ mọ́?
Mi ò gbé call báwo? Call ẹ ló jí mi náà. Bó ṣe wọlé ni mo ṣe gbé.
Really?
Mm-hmm. So what's up now?
Mo okay, mo kàn ní kí n bèrè àlàáfíà wò ni.
Ah. Èmi á dáńgbà náà. So, hello? Tèmi kò ní kó ń kí mi.
Èdìdì,
So good.
èdìdì bí, èdìdì bí,
Francisca ló máa jẹ́. Àwọn oníwọ̀nranwọ̀nran méjì tí mo mọ̀ nìyẹn.
káyì. Àmàlà ti lẹ́mọ, àmàlà yọ kókó.
Francisca, let me call her.
Ẹ ò rí, àì, bẹ́ẹ̀ la ṣe ń bí ni o. Ọ̀rọ̀ ti dojúrú, ó dojúrú. If you ask me, now who I go ask?
Kò tún gbé call. Okay. Jẹ́ kí n pè fake line tó fi pè mí padà yìí.
Báyìí, now I know the taste of forbidden fruit. This is not the life I want to have. Èdìdì bí o, èdìdì bí o. This is the bond we have that cannot break.
Kò tún gbé. Mo ti mọ̀, kò ní fẹ́ gbé, ó ti mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa.
Èdìdì bí o.
Mo ti mọ̀ nǹkan tí màá ṣe.
Àṣírí ẹ̀kọ́ ó ti tú lójú ewé. Ó bà ní lẹ́rù. Ìhòòhò kóró tó la ó ṣe dájọ́ ọ̀lẹ. Ẹ fura o, ẹ fura o. If you ask me, now who I go ask by you? I know the taste of forbidden fruit. This is not the life I want to have. Èdìdì bí o, èdìdì bí o. This is the bond we have that
Tó tún lè lè báyìí.
Èdìdì bí o. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mo bù kọkùn yá rẹ̀.
Gbà mí. When did I send this message? Oh my God, he must be really upset. I have to call him. He's not picking. Well, it's fine. Since he has refused to pick. When did I?
Ah, nọ́mbà yìí tún ti pè padà. Wo, mi ò ráyè láti jáde sí. Come in.
Hello, handsome.
Oh, see who is here. How are you, darling?
I'm fine.
Good to see you.
You too.
Oh, ìwọ la rí gbọ́.
Akọni ká wá wojú yín ni.
That's good then.
Kí n lè béèrè pé kí ló máa jẹ.
Aha. Àmọ́ ó yẹ kó lè ṣe yẹn lórí fóònù náà.
Ṣé kò dàbí mo ṣe wá?
Ah, dada ó dáa tó. Okay, anyways, as usual we do.
Okay. All right.
Okay.
So,
No, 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 no.
why am I not surprised? All right, see you later.
Yeah, bye, go then.
Bye-bye.
Jeepers. Okay.
Vodka, please.
Vodka.
Yes, vodka. Do you have a problem with that?
Of course.
Really?
Juice, please.
Are you okay? Ṣé ara ẹ yá ṣá?
Roti.
No, I don't understand. Kí ló kọ́ ẹ pẹ̀lú nǹkan tí mo fẹ́ mu? Because I don't understand.
Roti.
Ó ti yé mi. No, mo ti ó ṣe yé mi nísìnyí, right? Torí pé mo ti gbé wá sí ìgbà mo dẹ̀ ń pọ́n ilé. That's why you feel you can tell me what to drink and what not to drink, àbí? Kò sí problem. I will live here for you. Kò sí wàhálà. Yeah, have a nice day.
Roti. Roti wa. Oh my God, not today.
Excuse me, please. Are you okay?
Yeah, I'm fine.
You know what? O máa need láti ná sùúrù sí ni. Ṣọ́rọ̀ mi yé. As far as I'm concerned, you're still a very young and beautiful girl. You do not need this kind of relationship. The young man is rude. You don't need a rude guy like this in your life. I saw how you were trying to curtail the situation. I think you was too rude to understand. Just the same advice I'm giving to you now is what I'll give to my sister. Okay?
I know. Thank you, sir. Ẹ ṣé gan.
The one that took you so much.
No, I'm fine.
Are you sure you good?
Yeah, thank you.
Just take it easy, okay?
Thank you.
Girl, girl. Àwọn ọmọ ayé ìsìn ni wọn ò ní chill pill rárá. You can imagine that young man is so rude.
Very, very rude.
Wow. That's well, picture tí mo yeah, I like it. Wait, Wait, tongue out here, please.
Send it to me.
I think you should do the same thing for me. For you too. I kó má dàbí òjòrò. Yeah, right.
Eh, ọ̀gá. Ọ̀gá.
You like. Ó yẹ kí kíní ẹ̀ kó stain níbí báyìí ń bọ̀.
Hello, mommy. How are you? Yes, ma. Mommy, ṣé ẹ jẹ́rìí mi ni? Ó wà. Ẹ wo mommy, ọ̀rọ̀ tí wá ti sú mi. Ojoojúmọ́ ló ń le sí. Mo ti mọ̀ pé nǹkan tẹ́ máa sọ nìyẹn. Ẹ fi mí sílẹ̀ o. Èmi nìyẹn o. Ẹ wo mommy, I have to go now. Yes, ma. I'll read this later.
Babes.
Yeah.
Babes. Wait, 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 wait. Don't do this. Don't do this. Wait.
Why?
We had an agreement. Remember?
Tí ṣé virgin ni mí ni? Wọ́n dẹ̀ máa ní pé kí n máa dúró dalẹ́ ọjọ́ wedding. You would say something else and mean something else. Do you still love me?
Of course I do.
Sorry. Is there something you're not telling me?
Kí ló mean?
Are you weak?
Don't insult me.
I'm sorry, but do you still love me?
Hey. Look at me.
If you love me,
Hold on, hold on. You know I love you, right?
if you love me, you would make love to me now.
Hey. I love you.
I love you too.
And you know that. But you know what?
Oh.
She ain't gonna go for me. Just give me a little more time. You know what? Make me a little more.
Èdìdì, èdìdì bí, èdìdì bí, káì. Àmàlà ti lẹ́mọ, àmàlà yọ kókó. Ẹ ò rí, àì, bẹ́ẹ̀ la ṣe ń bí ni o, ọ̀rọ̀ ti dojú, ó dojú. If you ask me, now who I go ask? Báyìí, now I know the taste of forbidden fruit. This is not the life I want.
Hey, hello.
Hello.
How are you? You remember my face?
The guy at the bar.
Yes. Boyfriend, Ekono.
Oh,
You know what? O máa ní láti wà very careful. You know, oh, need the abusive relationship.
Abusive báwo kò nà mí náà.
Yeah, mo mọ̀ pé kò nù ẹ̀, but mọ̀ ibì kan nìkan kan ti máa ń bẹ̀rẹ̀, àbí kí ló ní mo wí ọ̀rẹ́? Ibì kan nìkan ti máa ń bẹ̀rẹ̀. You should understand. You just need to be very careful, okay?
All right, thank you.
You're welcome. Okay, can we exchange contacts?
You know I have a boyfriend, but sure.
Okay, okay. Jẹ́ kí mi gba phone tí ẹ ń gbà yẹn. Kí n punch ẹ sí. Well. Okay.
Wow.
I am so sorry. Nǹkan tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn ni pé text yẹn, boyfriend ni mo fẹ́ send ẹ̀ sí, but mo gbàgbé sùn lọ. So mo guess pé bóyá ìgbà tí mo sùn ni ara mi tẹ nọ́mbà yẹn ló fi wá sọ́dọ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi.
It's okay. Bóyá bọ́lọ́run ṣe fẹ́ ká jọ pàdé nìyẹn, or what do you think?
Obviously.
Okay, I think we should know each other better. Proper introduction. Yeah. Temilade Agboola.
Èrèmí Gbogboadé.
Eremi. That's such a beautiful name. Ìgbà tí mo máa pronounce orúkọ ẹ nínú text, I think I pronounced it wrongly. Èmi ń rò pé bí a bí eré mi, ó fẹ́ dàbí àwọn orúkọ Ẹdó nǹkan nǹkan yẹn. You know, mi ò mọ̀ pé ọmọ Yorùbá ni ẹ́.
Ọmọ Yorùbá pọ́nbélé ni mí.
Obviously, obviously. That's a nice one. Nice meeting you once again. And All right, so what's your own name?
Same here.
Oh, I'm Abiodun.
Abiodun Jimo.
No.
Nice meeting you too, darling.
Same here.
Yeah, I'll call you up, okay?
No problem.
Be good.
Yeah.
Yeah.
Bye-bye.
Bye.
Give me. I don't. Give me. Bí mo ṣe ń sọ lọ, ebi ń pa mí.
Èdìdì, èdìdì bí, èdìdì bí, káyì. Àmàlà ti lẹ́mọ, àmàlà yọ kókó. Ẹ ò rí, áì, bẹ́ẹ̀ la ṣe ń bí ni o, ọ̀rọ̀ ti dojúrú, ó dojúrú. If you ask me, now who I go ask? Báyìí, now I know the taste of forbidden fruit. This is not the life I want to have. Èdìdì bí o, èdìdì bí o. This is the bond we have that cannot break. Èdìdì bí o. Àṣírí ẹ̀kọ́ ó ti tú lójú ewé. Ó bà mí lẹ́rù. Ìhòòhò tó la ó ṣe dájọ́ ọ̀lẹ. Ẹ fura o, ẹ fura o. If you ask me, now who I go ask? Báyìí o. I know the taste of forbidden fruit. This is not the life I want to have. Èdìdì bí o, èdìdì bí o. This is the bond we have that cannot break. Èdìdì bí o. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ní mo bù kọkùn yá rẹ̀. Tẹ̀lé tẹ̀lé ní méṣíṣí wọ̀ sáré. Balẹ̀ balẹ̀ ní mádìyẹ wọ̀ sàsùn.
Babe.
Hi.
Are you okay?
Kò yé mi.
Kò yé ẹ. Kò yé ẹ ló fi lè gbé calls mi.
Ẹ mo busy ni.
O busy. O busy ló ń decline calls mi.
Nígbà tí mo decline call ẹ, kí ni nǹkan tó sọ lọ́dọ̀ ẹ̀? Busy, àbí?
Wait, I don't understand. Irene, are you okay?
Roti, stop asking if I am okay. Ṣé mo jọ ẹni tó sick lójú ẹ?
No, because I have to ask you, mo láti béèrè lọ́wọ́ ẹ. Torí o lè máa rí calls mi, kò lè máa decline ẹ, kò máa ignore ẹ, what for?
Why? As my father. Oh, sorry. Semi-god. Ọ̀gbẹ́ni, má yọ mí lẹ́nu o. Orí pé mò ń kàwé nígbà tó wọlé ni.
Really?
Yes, really.
Aya. Èdìdì.
Rádaràda.
Èdìdì bí. Èdìdì bí.
Hello, sir.
Yeah. Hello, baby girl. Yeah. Èwo ní sa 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 gbogbo ìgbà.
But ẹ jù mí lọ now.
Man, this is really getting to me. Ó dáná. Ọmọ ọdún mélòó ni ẹ?
19 plus.
Kí ni plus ń ṣe lẹ́yìn ẹ̀?
Because I'll be 20 in a few weeks' time.
Wow. This is good news. Ọpẹ́ o.
Kí ló dé tẹ́ fi ń dúpẹ́?
Mo ń dúpẹ́ nítorí pé mo realize pé o ti wọlé ya. Tí mo bá dẹ̀ decide láti fẹ́ nísìn, àwọn èèyàn ní sọ pé child abuse ni mo fẹ́.
I won't see anything to that.
Of course. O ní kankan tó máa sọ sí.
You skipped your age and I told you mine.
Smart girl. That was on purpose.
Okay.
Okay. 43.
Huh? Ah, sir! Sir, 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 sir.
Stop it. Stop. Ọdún mélòó ni mo wá gbà lọ́wọ́ ẹ̀ tó ń ṣe sá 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 sá?
Ah, you deserve all the sirs. You're twice my age. Wow.
Baby girl, age is nothing but a number. Love is all that matters.
Mm-hmm.
Oh, heaven. I'll talk to you tomorrow then. Hmm? Have a beautiful night.
ADDB, oh, ADDB, oh. This is the bond we have that cannot break. ADDB. Yeah. Yeah. Girl, I did love upon you. I bless the very day I found you. Now you just they give me ginger. Now you just they bust my bololo. Girl, I did love upon you. I bless the very day I found you. Now you just they give me ginger. Now you just they bust my bololo. Happy birthday, Lebu. Happy birthday, Lebu. Lebu. Happy birthday, Lebu. Oh, happy birthday, Lebu. Oh, oh, hey. Oh, oh. Happy birthday, Lebu.
Happy birthday, Lebu, Lebubu. Happy birthday, Lebu. Happy birthday. Hey. Hey.
So let's do this right here. Let's go. One, two, three, go. Yeah. Barman, hey, I bring two more of this. Like, another one. Yeah. Hey, thank you so much. Appreciate it. Bless you. Bless you. Thanks for coming through. Thanks for coming through. Yeah. So, yeah. Yeah.
Hey, wait, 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 hold on, hold on. Ah. Baby girl. Hold on, hold on. Hey, are you sure about this?
I'm not a child, remember. It's my 20th birthday.
Ó bà ní lẹ́rù. Ìhòòhò goloto la ó ṣe dájọ́ ọ̀lẹ. Ẹ fura o, ẹ fura o. If you ask me, now who I go ask?
So, you have to go now, right? I'll miss you more. Mm. You want one? You want one more? Mm. Be good, darling. Yeah. Be safe.
Yeah, you too, babe.
Mm.
Wow, nice, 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 nice. Mo sọ bẹ́ẹ̀ náà. I said it. Àṣekúrò tí attention ẹ̀ rí ẹ jẹ́ kí n máa ṣorí burúkú òun rèé.
Wọ́n ti wá.
Are you mad? Tó bá tún pọ́n mi lẹ́kọ̀ọ́ sí máa gbá ẹ lójú ni. Kí ló ń ṣe ẹ́?
Hey, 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 young man. Come on, take it easy now. Take it easy.
The last time I checked, mi ò bá yín sọ̀rọ̀. Kí ló kọ́ yín pẹ̀lú ọkọ̀ tó ṣẹlẹ̀ níbàyìí? Ojú ò tiẹ̀ tì yín. Ẹ gbé ọmọ inú ẹ gbé sábẹ́ ẹ dẹ̀ ṣe lẹ́nu láti máa sọ̀rọ̀. Are you not ashamed of yourself?
Baby girl, you were what alone here. Just ignore him, okay?
Kí mo kọ́ tẹ pé ẹ̀gbọ́n náà? Bíbí gàbí kí ni?
Are you okay? Huh? The next time you try this, I swear, I'll kill you. Now move.
I'm really sorry. I'm really sorry. I'm sorry.
It's okay. Mm. Shoma, okay, sure.
Yeah,
Are you sure you won't come back to attack you?
Not after what you did.
Okay. I love you.
Me too.
Bye. Take care of you.
Take care of yourself, okay?
Bye-bye.
Daddy. Ah, Daddy, ẹ ṣé gan. Àmọ́ ẹ tún wá strong. Ah, Daddy, ẹ strong gan. Ẹ gbogbo ẹ̀ náà ni mo rí. Ẹ strong gan. Ah, ẹ ṣé, ẹ kú tọ́jú, ẹ kú tọ́jú. Ah, ẹ ṣé gan sir.
It's okay. It's okay. It's okay. What's your name?
Ah, Christine sir.
Okay.
Yes sir.
Hostel another name.
Ah, bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir.
Okay. Where next time? My
Ah, Daddy, bàbá o, bàbá o, bàbá o.
Yeah.
Daddy, ẹ ṣé gan sir.
Èrè mi.
Mommy.
Ọkọ mi káàbọ̀.
Yes, ma.
Ah, ah.
Ó dẹ̀ ti fojú mi sọ́nà díẹ̀ o.
Má bínú.
Ojú yín ló ń dán yìí. Ẹ̀kẹ́ ẹ̀ ló ti dánmúdánmú yìí. Ojú yín ń dán o. Àfi bí ẹ tó lọ vacation. Kí láṣìírí ẹwà yín yìí o?
Mọ́mí, Ọlọ́run ni.
Ọlọ́run ní lóòótọ́. Ṣé wọ́n pé oní good day tó bá ṣe dé láti school bá ṣe ló máa ṣojú dúdú débi ojú akóògùn. But eléyìí, you are looking so fresh. Ọkọ mi, kí láṣìírí, kí láṣìírí?
Mọ́mí, àní Ọlọ́run ni.
Kò sí wàhálà. Ó yá, lọ freshen up. Kó wá jẹun. I need lots of catching up to do.
I can't wait. Yes, ma.
Pẹ̀lú ọkọ mi.
Yes, ma.
Tí o bá ti ṣetán kí o bá díṣì oúnjẹ. Èrè mi.
Ma.
Kí ló ṣe?
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan. Nǹkan wà. Are you pregnant? Okay. O kì í ṣọmọ kékeré mọ́, kò ṣe big deal. Tí ó bá sí bó ṣe jẹ́, ó yẹ kí nǹkan ti di grandma. Kò sí nǹkan tó bàjẹ́ ń bẹ̀ tó bá lóyún. Ṣó ti sọ fún Rótì? O ò tí ì sọ fún. Ah, kí ló dé? Ìgbà wo ló fẹ́ sọ fún?
Kì í ṣe Rótì wá.
Ah, kì í ṣe Rótì wá. Ó dáná, ta ló fún ẹ lóyún?
Tèmi ni.
Tí ẹni? Tí ẹni wo ló fún ẹ lóyún?
Tèmi lórúkọ ẹni tó fún mi lóyún.
Báwo lèyàn ọmọ yìí ṣe máa ń ṣe báyìí? Ẹ́ ìjọ wo ló bẹ̀rẹ̀ sí ní rí nǹkan tó ń jẹ́ tèmi tí mi dẹ̀ gbọ́ sí i tẹ́ fi ṣe débi pé ń fúnra yín lóyún? Kò burú. Ṣó ti sọ fún?
Bẹ́ẹ̀ ni ma, ó náà ń bọ̀ ní weekend.
Great. Olúwa ṣeun. Ọmọ olówó ni.
Balẹ̀ ní Mádìyẹ wọ̀sàkùn.
Iṣẹ́ wo ló ń ṣe?
Ee, ó bá ní lẹ́rù. Bá ní lẹ́rù.
Yes, the second turning. Ẹ wá ti rí school lọ́wọ́ ọ̀tún. Kò kí n ṣe church o. Yes, just drive straight. Wá ti rí ilé wa. Uh-huh. Oh. Hey.
Baby girl. Yeah, how are you, darling?
I'm fine.
Give daddy a kiss. Mom single.
I just made you. Oh, no.
Well,
I really missed you.
I do as well.
Ah, Baba.
Mommy. Temi's here.
Tèmídé.
Mommy.
Mommy, what is happening here?
Eremi. Ṣé mommy ẹ ni?
Yes,
Tó fún ẹ lóyún rẹ̀?
Yes, Mom. What is happening? Ẹ ń dẹ́rù bà mí now.
Ah.
Ẹ̀fọn. Nísòro, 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 nísòro. Nísòro, ó tún ti lálàá yẹn àbí?
Ó ti sú mi o, sister mi. Ó ti sú mi.
Ó dà pé a máa ní láti lọ rí pásítọ̀ torí ọ̀rọ̀ aláìtí ń di lemọ́lemọ́, àbí kí ló rò?
Pastor, be deliverance.
Rárá, má worry, àdúrà náà máa gbà fún ẹ.
Ọ̀dà ìgbà wo la máa lọ rí wọn?
Àní pẹ̀lú, ó yá sùn padà.
Mi sùn. Agbo.
Kí ló dé?
Agbo jọ̀ọ́.
Ah, kí ló ń bẹ̀ mí fún? We have to go now.
They say we only live once. Wọ́n ní a kò ní lè gbélé ayé lọ títí láéláé. Torí ẹ̀ wọ́n ní pé a gbọ́dọ̀ rí dájú wípé a rí gbogbo ohun tá a wá ṣe níbí kí a tó lọ. Mo fẹ́ kí o wà pẹ̀lú mi títí láéláé. Àwa ní agbára láti lè wà títí láéláé. Trust me. Okay, I know I said I want to live forever and I'll never be bored. But the reality is, ó ṣeé ṣe kí n wà nínú ìbànújẹ́ ayérayé if I'm the only one sticking around. Agbo jọ̀ọ́ dúró tì mí.
Kí n dúró tiẹ̀ lẹ́yìn tó ti gbà láti tẹ̀lé ẹ̀gbọ́n ẹ̀ lọ sí church.
If you're sticking with me, then I go nowhere. Please, stay with me.
Èdìdì, èdìdì bí, èdìdì bí, káyì. Àmàlà ti lẹ́mọ, àmàlà yọ kókó.
Ẹ̀fọn.
Ẹ rí, ayi,
Mm.
Lọ ohun tó ń kọ̀ lọ fún.
bẹ́ẹ̀ la ṣe ń bí ni o, ọ̀rọ̀ ti dojúrú, ó dojúrú. If you ask me, now who I go ask?
Ta nìyẹn?
Báyìí, now I know the
Wọ́n wáyọ̀ ọ̀rẹ́ mi.
Ẹ jẹ́ kán wọlé.
You can't. Ṣó ti ṣetán láti dúró tì mí títí lálẹ́?
Títí láéláé.
Agbo. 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 Àjọ.
Ẹ bá mi sọ fún Sisi yẹn kó má lọ o, torí pé fàájì tẹ́lẹ̀ la wà. Ẹ bá mi sọ fún Sisi yẹn kó má lọ o, torí pé fàájì tẹ́lẹ̀ la wà. Bèbí jọ̀wọ́ kó má lọ o. Ọmọdé ń ṣe mí, bèbí mi dá. Olú jọ̀wọ́ kó gbé mi sáyà.
Kó wá fìfẹ́ tútù sọ́kàn mi o.
Kó wá fún mi lọ́yọ̀ tútù mi o.
I love you.
I love you too.
Ẹfun. Ẹfun. Ẹfun.
Ẹ̀gbọ́n ẹ̀.
Mo ń bọ̀. Máa.
Ṣé tí ń dùn ẹni àbó ń gbàgbọ́ yà? Ẹ jọ̀ọ́ o, ìgbà wo làlejò yín lọ?
I don't understand.
What don't you understand? Ìgbà wo ni àlejò yín lọ? Ṣebí tí wàá bá tiẹ̀ lọ́kọ, máa mọlé àtọ̀nà ẹ̀. Èyí ilé mi ò mọ̀, dèpòdépò tí màá mọ̀nà. Ẹbí mi ò mọ̀, dèpòdépò tí màá mọ̀ rẹ̀. Ẹ máa gbà mí. Pábánbá rẹ̀ wá ni pé láti ìjọ́ tí ọmọkùnrin yẹn ti wọnú ilé, kò bọ́ síta dèpòdépò tá sọ á mi ò gbọ́ kó sọ nǹkan láti àárọ̀ dalẹ́ rí. Ẹ̀yin méjèèjì ẹjọ́ máa déjúmọ́ nínú ibẹ̀ yẹn. Àbí ṣé ẹni tí wọ́n wá kiri ìlú ló wá gbé pamọ́ sínú ilé?
Ẹni tí wọ́n wá báwo? Kò yé mi.
Wanted.
Wanted báwo? Ah ah, kí ló tó ń sọ̀rọ̀ báyìí náà? Kí ló tó ń ṣe ń pariwo gan to start with? Kí ló ṣẹlẹ̀?
Mò ń pariwo, mo pariwo, mi ò pariwo, kò kàn mí. Jọ, kí ni problem ẹ náà? Ṣé tí mọ́mí àti dáàdì bá wà láyé, ṣé bí wọ́n ṣe gbọ́kùnrin wá káwọn ọmọ lélẹ̀? Ṣé bí wọ́n ṣe gbọ́kùnrin wá káwọn ọmọ lélẹ̀?
Àbákẹ́, kí ló tó ń pariwo? Kí ló fariwo tó tó yìí? Why you making?
Tí bá fẹ́ ìkúlé ọwọ́ gbá ẹ, ò ní ìrònú o, ò ní ìrònú kankan. Ọjọ́ òun la ṣì bọ́ ní wàhálà kan. Bá ṣe ń bọ́ nǹkan là ń kó sínú mi. Ó ṣe bọ́ lọ́wọ́ àlákàlà ni, ó kọ̀ ó pé pásítọ̀, ìwọ ní ìwọ fẹ́ gbàwẹ̀ àtàdúrà. Àdúrà gbàtàn, ó tún wọ́n tẹ̀lé ọba mi nulẹ̀. Sórí tó bá fẹ́ wàhálà, tètè mú ọmọkùnrin yẹn kó lè jáde kúrò nílé, àbí kí ẹ̀yin méjèèjì kẹ́ tẹ̀lé ra yín kẹjọ wọ́gbó lọ, kò kàn mí.
Ah ah. But ó wrong now. Ló máa ṣe ọmọ orí ìgbésí òṣì. I'm sorry.
For what?
Mo mọ nǹkan tí mò ń sọ.
It's okay. Ṣùgbọ́n.
Are you sure?
I'm sure. Come here.
Agbo. No. Agbo. No. You can't leave me. You can't leave me.
Sọ pé mo wà pẹ̀lú mi títí láì. Why now? Why tó fẹ́ fi mí sílẹ̀? No, you can't do this to me. No. No, Agbo. Agbo. Agbo, no. Can't leave you alone now.
Hello, sis. Abake of London. Ah ah. Ó pọ̀. Mama Charlie ń kọ́. Òun náà wà kódà mo ṣe múra fún tán ló ṣe jẹun tó ń sìn ín. Ó ń ṣeré. Àlàáfíà ló wà. Ah, kò yọ mí lẹ́nu jù náà. Kò kọjá ìfaradà. Àbí ìpò mọ̀ pé ń pè ṣe ló ń rẹ́rìn. Okay ma, kò sí wàhálà. All right. Love you, sis. All right. Bye bye. That's Big Mommy o. Big Mommy just got. Yeah, let's go, let's go, let's go, let's go out.
Ṣó ti ṣetán láti dúró tì mí títí lálẹ́?
Títí láéláé.
Mo mọ̀, Àgbo. Mo dẹ̀ ní ìgbàgbọ́ nínú ẹ̀. Thank you for standing by me. I love you. Always. I do. Mwah. Oh yeah, oh yeah. Do you like that? Ah.
Good morning, good morning, I love you. Good morning, how was the night? Good morning.
Mommy, ẹ káàárọ̀ ma.
Káàárọ̀ ọkọ mi. Ṣó sùn dáadáa?
Yes.
Pẹ̀lẹ́. Well, ọ̀nà àlejò ń sọ àlejò ń dúró díẹ̀.
Ta ni?
Àwọn onífẹ̀ẹ́ ọ̀rẹ́ ẹ̀ wà níbi rán. Kí ni kí ló ṣe?
Fẹ́ lọ rí.
O fẹ́ lọ rí orí nǹkan tí mo gbé dání ò ní jẹun. Mo bẹ́ẹ̀ gbé oúnjẹ wá, breakfast in bed. Àwọn so so romantic láàárọ̀ yìí. Mo gbé oúnjẹ wá fún ọmọ mi and then kò ní dé bẹ́ẹ̀ dìde ní o fẹ́ lọ rọ́ọ̀rẹ́ nísàlẹ̀.
Sorry.
My friend, you have to eat. Tó bá ti jẹun tán, wà á freshen up. Èmi náà ti sọ fún pé o ṣe ń sùn. So tó bá ti freshen up, wàá ṣe wà lọ rí ọ̀rẹ́ ẹ̀.
Okay, mommy.
Tó bá ṣe ìbàjẹ́ náà, gbogbo ayé ti jí, ó ṣe ń ṣe ohun lábẹ́ bẹ́ẹ̀dì tí mo fi jí, tí mo fi wẹ̀, tí mo fi ṣe múra, tí mo fi ṣe everything, tí mo fi ṣe breakfast ẹ̀, you are still dreaming. Right.
Thank you.
Tó bá ti tán, so freshen up, ṣùgbọ́n àti wọ́n yà kó ń bọ̀. Ó gbóná wọn, lọ sílẹ̀ kò sí.
I love you.
What's my love?
Hey, handsome. I'm the sweetest lady alive today.
Obviously.
Yep.
I can see that. Wo, má bínú sí mi. Mọ́mì ló ní pé dandan kí n jẹun kí n tó jáde. Tí mo bá dẹ̀ jẹun, you know what that means.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, ọmọ màmí.
Ọkọ mọ́mì ni o.
Ah.
Point of correction.
Mami. I'm fine, ma.
Kí ló dé? Ẹ tí lọ ni.
Àìtí lọ o. Tèmi ní lunges mi bẹ́ẹ̀ ṣe máa ń tọ́jú òun, orí mi dẹ̀ ń wú.
Ah, jọ ìyá mi, ṣé mo ní choice? Mi ní choice, òun nìkan púpọ̀ lọ́wọ́ mi.
I know.
Iṣẹ́ kí ni mo wá gbà tí bá tọ́jú ẹ̀? Báwo ni?
Fine, ma.
Ẹ̀hẹ́n, ẹ̀yin compassion. Báwo ni ọ̀rọ̀ service?
Ẹ wo mọ́mì, bá ṣe máa post wa padà sí Èkó là ń work báyìí o.
Ah, ó ti di dandan. Bẹ́ẹ̀ ni, torí mi lè imagine kí tèmi dé tèmi kúrò lákàtà mi. Ah, mo lè sick. So gbogbo ó tà ní gbogbo button tó wà ní kàwọ́ mi ni mo máa tẹ̀ tẹ̀ fi máa dúró sẹ́kọ̀ọ́.
Ẹ ṣé gan ma. Ó dẹ̀ máa bọ̀ sí.
Àmì o. Kò sí wàhálà.
All right, mommy.
Ó yá, tètè máa lọ kí má yẹ kí ilé ṣu yín síta.
All right. À ní pẹ́ mà.
Okay dear.
All right.
All right dear.
Let's go.
Ẹ ṣe jẹ́jẹ́ o.
Okay.
Ó dẹ̀ mọ̀ pé mi ní nílé mi ní láago 7 kọ́ ọmọlúwàbí má ti wọlé à ń pè wọ́n fòlù ọkọ mi. Káàbọ̀.
Ẹ kalẹ́ mà.
Àǹtí Karo.
Ma.
Ẹ tilẹ̀kùn.
Ah, ẹ má bínú.
Àǹtí Karo, kí ló dé?
Òjò fẹ́ rọ̀ ni mo wá ní kí n bá yín ká wá.
Àǹtí Karo.
Ma.
Ẹ balẹ̀ ti jẹ́ kojú pa.
Ó ti gbẹ.
Ẹ mo mọ̀ pé gbẹ ẹ mọ nǹkan tó fẹ́ fi ṣe, yóò lè dédé faṣọ lẹ̀ kó gbẹ́ngbà mi kó jò pa ẹ olúkálukú ló mọ nǹkan tó ẹ kó wa, ẹ kó wa, ẹ ṣe ẹ bí mo kí ló ní láṣọránsì pé mo wà òkè pé pàṣọ wa, ẹ ṣe, ẹ ṣe.
Auntie Karo. Kálẹ̀. Yeah. Mom, how are you?
Tèmídé, kí ló dé tó ń ṣe báyìí? Ibo ló gbà lọ? Ibo ló gbà lọ látàárọ̀? Ó mú fóònù, ó pa, èèyàn lè rí ìjẹ, ṣó fẹ́ pa mí ni?
No, Mom, mi ò pa phone. Ó kú fúnra rẹ̀ ní battery yẹn ló kú. Besides, I didn't go far. Mo kàn wá down the street ni.
You didn't go far. O kò wá down the street. Báwo lè mi ṣe fẹ́ mọ́ gbà tó mú fóònù tó pa tí mi lè rí ìjẹ? Besides, tí fóònù gba tiẹ̀ kú, tí wọ́n dẹ̀ wà ní wàá charge phone.
Mom, okay, I'm sorry. You know I'm not hurting intentionally. Hmm?
Don't just scare me again.
Ṣebí na I love you.
I know.
Mommy, is there food?
Tẹ́lẹ̀ nǹkan, wo kó jẹ́ má bàa tutù náà kọ̀ láti bó ṣe ń ṣe kí.
Mommy, I'm coming, I'm coming. Let me something.
Mo ti gbọ́ yẹn wọ.
Èdìdì, èdìdì bí, èdìdì bí, káyì. Àmàlà ti lẹ́mọ, àmàlà yọ kókó, ẹ ò rí, áyì. Bẹ́ẹ̀ la ṣe ń bí ni o, ọ̀rọ̀ ti dojúrú, ó dojúrú. If you ask me, now who I go ask? Báyìí, now I know the taste of forbidden fruit. This is not the life I want to have. ADDB, oh, ADDB, oh. This is the bond we have that cannot break. ADDB, oh. Àṣírí ẹ̀kọ́ ó ti tú lójú ewé. Ó bà mí lẹ́rù. Ìhòòhò tó la ó ṣe dájọ́ ọ̀lẹ́. Ẹ fura o, ẹ fura o. If you ask me, now who I go ask?
Come in.
Tèmídé.
Ah, Auntie Caro.
Báwo ni?
Ẹ kọ́lẹ̀.
Kọ́lẹ̀, mọ́mísí ńkọ́?
Mo lọ sọ́jà.
Wọ́n lọ ọjà. Ok, jẹ́ n jókòó dé wọn.
Okay, no problem.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ ní mọ́kùn kọkùn yá rẹ̀, tẹ̀lé-tẹ̀lé ní méṣíṣí.
Auntie Carol. Ṣé wọ́n okay?
Òtútù mú mi.
Ah, òtútù mú yín.
Yeah.
Ẹ pẹ̀lẹ́.
Ṣé.
Ẹ pẹ̀lẹ́.
Yeah.
Auntie Carol.
Yes.
Ṣé wọ́n okay?
Òtútù mú mi.
Oh, ẹ pẹ̀lẹ́.
Ṣé. Tèmídé! Mọ́mì Tèmídé, kí ló tẹ pariwo báyẹn?
Ẹ má bínú. Wọ Àǹtí Karo, kí ló dé? Kí lẹ fẹ́?
Mo wá gbowó lọ́mà ni.
Ẹ nídìí láti mi ìsínlé nìyẹn, ẹ nídìí láti máa jókòó kẹ́ máa dúró dè mí. Ẹ ní nọ́mbà mi lọ́wọ́, bí àdẹ message mi, èmi náà dẹ̀ send owó sí account yín. Láti pé àìṣe ń ṣe bẹ́ẹ̀, ẹ wá ń jókòó torí owó lọ́mà kó ṣe kò lè tó yẹn náà.
Ẹ wo mi tiẹ̀ wá rò lọ bẹ́ẹ̀ yẹn.
Èmi rò lọ bẹ́ẹ̀. Ẹ irú nǹkan báyẹn ẹ kó máa sọ sí lọ́kàn next time. Ẹ nídìí láti wá jókòó dè mí torí owó lọ́mà lónìí.
Okay, ma.
Send sí account yẹn ṣe. Torí owó lọ́mà kò lè tó yẹn náà.
All right, Mama, I expect him.
Okay.
Tèmídé later.
Okay, ma.
All right, go take care.
Ó dàbọ̀, Auntie Carol.
Ẹ ṣé, ó dàbọ̀. Baby, you have to be careful with all these people o. Eré wo lajá ń gbẹ́kùn ṣe?
Mommy.
Anyway, how are you?
Mommy. Ó wá rí yín, ṣé kí ló burú pé wọ́n dúró dè yín? Kọ́ máa send yín ní message ní wọ̀nyí.
Are you okay?
Yes, I'm okay.
Aṣọ, ìjọkàn.
Mommy.
You're professional.
Are you okay?
I'm very fine. Do I not look okay?
Èdìdì bí, èdìdì bí.
Go, go. Mommy.
Mm-hmm.
How do I look?
Cute as usual.
Yeah, I'm coming.
Ẹ Mr. Gbola. Ẹ padà. Ẹ wá báyìí. Bólódà.
Mo fẹ́ lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù níbi tá a dé yìí. Sùúrù làmà ni mo fẹ́ béèrè nǹkan kan ni. Ẹ jọ̀ọ́, àwọn ọ̀rẹ́ tí yín tẹ̀yìn máa ń wá lọ yẹn, àwọn ò kí lè wẹ̀yìn wá. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ tí àwọn ọ̀rẹ́ yìí yẹn bá wá yín wá kẹ́yìn jókòó sí lé yín kí kankan lé yín ta yín dì?
Yeah, mommy, mommy, see, see, see. Let me tell you something. Mommy, you know that mi ò lọ́rẹ̀ẹ́ mi yàtọ̀ sí ẹ̀yin, ẹ̀yin nìkan lọ́rẹ̀ẹ́ tí mo ní. Cousin mo nífẹ̀ẹ́ ni mo fẹ́ lọ gba nǹkan lọ́wọ́ ẹ̀.
Ìgbà tó bá jẹ́ cousin mo nífẹ̀ẹ́ ló fẹ́ lọ gba nǹkan lọ́dọ̀ ẹ̀ ńkọ́? Ẹ jọ̀ọ́, dandan ló gbọ́dọ̀ lọ sílé cousin mo nífẹ̀ẹ́ ni. Ẹ̀yin ò lè mú fóònù yín kẹ́ send message sẹ́ni yẹn, kẹ́ni yẹn mú nǹkan yẹn wá bá yín bí ni dandan ló gbọ́dọ̀ lọ bẹ̀.
Yeah, mi ò ní credit.
Yé! Ayé mi o, ayé mi, kí ni mò ń wò, kí ló ṣẹlẹ̀ sí mi, kí ló dé bá mi yìí?
Mommy, what is it?
Ẹ́ tó kàn bí òfin ní credit lórí fóònù ẹni.
What is it? Mommy, bí mi jọ. Ah! What now? Ṣé ẹ fi mí lè jọ, ṣé yóò lè jáde ni?
Wá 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 ná ká sọ̀rọ̀, ká ní pé ojókòó ná. Ká ní pé wọ́n jókòó ná. Ká ní pé since tí wọ́n ti lọ́rẹ̀ẹ́ tó yẹ pé èmi lọ̀rẹ́ ẹ̀, ká ní pé èmi àti ẹ wá jọ gist. Ká ní pé ìwọ wá dìde ńsìn, ó wá lọ sínú yàrá, ìwọ wá lọ mú fóònù mi wá. Ká ní pé ìgbà tó wá mú fóònù mi wá, èmi wá bẹ top.
Mommy, okay, it's okay. Mi ò lè jáde mọ́ báyìí sí àbí? Mi ò lè jáde lọ ráwọn ọ̀rẹ́ mi. Okay.
You know I love you, abi?
I don't love you.
You mean the exact opposite of that. Anyway, mo wá kí bẹ́ẹ̀ lóòdù ẹ̀. Díbàjẹ́ máa fò kiri títí wọn jókòó sílé wọn. Tẹ́mi ò tó bá ṣeré ń bí.
Yeah. No, má jẹ́ ká lo format yẹn. Jẹ́ ká lo format.
No, it's this one.
Oh, will this work?
Yes.
Ọba ṣe lè tán sọmọ láti wá render.
Wow. Temide, time. Time. I need to start going. Ah.
Start going where?
Home now.
My friend, you're not going anywhere. Eh? So, o fẹ́ dá mi dá àbí?
Mi ò dá ẹ dájọ́. Má jẹ́ padà wá lọ́la.
Irọ́, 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 má padà wá lọ́la. Kúkú dúró sí wo nǹkan tá a máa ṣe. Pé wọ́n lé, sọ fún wọn pé ò ní lè make ẹ̀ wá mọ́lẹ̀. Ilẹ̀ ti ṣú now. Tó bá dẹ̀ dọ́là, tó bá parí everything, ọmọ lọlé.
Okay, that sounds good to me.
Oh, that sounds good to you.
Leave me, Joe. Oh, yes.
Oh,
Leave me.
okay.
How about this?
Mm-mm.
Mo rántí kọ́ ẹ?
No, I'm fine. I'm fine.
You sure?
Fine.
Okay. How about we go this, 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 this. Okay. Ó ti rẹ̀, ó fẹ́ sùn.
No, I'm fine.
Don't worry. Let me help you with this. Let me help you. Let me help. Let me just put.
Èdìdì, èdìdì bí, èdìdì bí, káyì.
Mommy.
Ọ̀gbọ̀n! Mo dáràn, mo rógo, mo wọ́n jí mi ní ṣùwà, wọ́n jí mi ní ṣùwà.
Mommy.
Mo nífẹ̀ẹ́.
Ma.
Àyàkọ́ ẹ̀, olórí láyà, owó inú ilé wa, ó wá jí mi ní ṣùwà. Bọ́tà.
Ẹ má bínú à.
Wọ́n ṣe bàtà ẹgbà mi ọ̀yẹ́! Apàyàn olè! Olè!
Mommy. Mommy, why are you doing this now? It's so nice.
Why am I doing what?
You just embarrassed my girlfriend.
Tèmídé. Tèmídé.
Mom.
Ha! Tèmídé, how can you do this to me? How? Mi ò lẹ́bí, mi ò lára, mi ò lọ́rẹ̀ẹ́, mi ò lólùbádámọ̀ràn. All I have is you. And then you do this to me.
Mommy.
Tèmídé.
Mommy. Mommy, I'm sorry. I'm sorry. I know you're my mom, my friend, my everything. Mo mọ̀ pé mi ò lókè mi lẹ́yìn ọ̀run. You know I hate to see you like this. Mom, I'm sorry. I'm deeply sorry. I'm not sorry. Such will never repeat itself again.
You have to promise me. You have to promise me that it will never happen again.
Mom, I promise. It will never happen again. I love you, Mommy.
I love you, Mom.
Yes.
Temide, why have you been ignoring my calls?
Nítorí pé mi ò fẹ́ sọ̀rọ̀.
Why?
Kì í ṣe mo gbọ́dọ̀ nídìí kan tí mo fi máa ṣe nǹkan tó bá wù mí ni. Wá, o ti ń disturb me, o ti ń hit me. Wá máa lọ.
Temide, kí ni mo ṣe fún ẹ?
O ò ṣe nǹkan kan. Wá máa lọ.
Temide, you can't do this to me.
Ok, o fẹ́ tẹ̀pa sí báyà bí? O fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di Mario? Má worry. Dúró pa síbẹ̀, jẹ́ kí mọ́mí wá bẹ̀ bí.
Temide, Temide.
Ẹ ṣe kí ni? Mọ́mí, ẹ ṣe kí ni? Ṣé ẹ̀gbọ́n kan tẹ̀yìn fúnra yín sọ ṣá? Mom, you're pregnant for me? I mean, it's bad enough that I've been sleeping with my mom. Ẹ wá sọ fún mi pé you're pregnant for me. Are you sick?
Àbí àbúrò mi? Talk to me!
Sorry.
Sorry lè ṣe lè náà. Eléyìí ti kọjá sorry. Mommy, how? Why? Mom, you're running me mad. You're running me mad! God, God, God. Mommy, now tell me. Ẹ má worry. Ẹ má worry. Alátiṣe mi. Ó máa ti ṣe rẹ̀. Torí pé tí Ọlọ́run bá ṣeré ńgbà míì, a máa fi pọ̀ ṣe bèdè. Good enough. Redeployment mi ò tí work. Mom, I'll be gone for good. I'll be gone for good.
Káì, àmàlà ti lẹ́mọ, àmàlà yọ kókó. Ẹ ò rí, àì, bẹ́ẹ̀ la ṣe ń bí ni o, ọ̀rọ̀ ti dojúrú, ó dojúrú. If you ask me, now who I go ask? Báyìí, now I know the taste of forbidden fruit. This is not the life I want to have. ADDB, oh, ADDB, oh. This is the man that cannot break. ADDB, oh. Àṣírí ẹ̀kọ́ ó ti tú lójú ewé. Ó bà mí lẹ́rù. Ìhòògolo tó la ó ṣe dájọ́ lẹ̀.
Nígbà tí mo block every avenue tí mo lè fi reach ẹ lẹ́yìn tó bínú kúrò nílé tán. Mo bímọ. Mo sọ ní èrè mi, àbí? Èrè mi ṣáà ni.
Ìyẹn túmọ̀ sí wípé àbúrò mi, ọmọ mi ni mo fún lóyún.
Ah, èrè mi, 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 look at me, look at me, Tèmídé, help me, èrè mi, èrè mi, èrè mi, èrè mi, Tèmídé, èrè mi, èrè mi, èrè mi. No, no! Don't leave me again the second time. No! No!
No. Ah. Ah. Mo fún. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Oya, ní sùúrù. Ṣé ṣọ́tún ti lálàá yẹn ni?
Ẹ pé pásítọ̀ ẹ jọ̀ọ́.
Ẹ oya ní sùúrù bọ̀. Fóònù mi gan sí bí. Ní sùúrù, ní sùúrù, jẹ́ lọ mú fóònù, ní sùúrù.
Ẹ lọ mú fóònù wá.
Mo bọ̀.
Kó lọ kó wà pẹ̀lú yín. Ṣé rí ọ̀rọ̀ Ọlọ́run òun ló ṣe kókó jù. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa pé àyà yóò pa àwọn àlejò, wọ́n á sì sábọ́tà kúrò ní kọ̀lọ̀fín wọn. Ẹ̀yin ṣe yàrá Sátánì, ẹ ṣe yàrá Sátánì o. Olúwa ti bá yín dòwò pọ̀. Kò sáyè mọ́ fún Sátánì, kò sáyè fọ́kọ̀run. Ó ní bẹ́yìn bá rìn nínú àfonífojì òjijì kú, ẹ̀yin kì í bẹ̀rù ibì kan. Lọ́rùn Ọlọ́run wà pẹ̀lú yín, tọ́lọ́run bá ti ń wà pẹ̀lú yín, ẹ̀mí kẹ́mí kan lè sí pẹ̀lú yín mọ́. Sọ àgbàdúrà Ọlọ́run àgbà wá, àgbà àwẹ̀ òkè yóò ṣíde. Ẹ ti ẹwẹ́ ẹ mà ní Olúwa o, ẹ ní Olúwa o, yàmí ya Sátánì, yàmí ya ọkọ ọ̀run, ẹ sọ́dọ̀ àdúrà Olúwa, yàmí ya kan, Olúwa,
Yàmí ọkọ ọ̀run, yàmí yàmí ọkọ ọ̀run, Olúwa, yàmí ọkọ ọ̀run, Olúwa, yàmí ọkọ ọ̀run, Olúwa, yàmí ọkọ ọ̀run, yàmí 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 ọkọ ọ̀run, Olúwa, yàmí ọkọ ọ̀run, Olúwa, yàmí ọkọ ọ̀run.
Hello! The hero is back!
Sórí àti ẹni tó rán ọmọ yẹn àtòun fúnra rẹ̀ tí wọ́n ikú làwọn méjèèjì.
Hold on.
Ẹ̀gbọ́n mi, Uncle Deji, Uncle Deji.
You see that girl called Mary? Ìránṣẹ́ èṣù ni.
Tó bá kọ̀ tó ní ò ní ṣe ohun tí mo wí, máa pa ẹ́, máa pa sàárì ẹ̀.
Ẹ gbà mí o!
Orí mi o.
Ṣé transformer lọ bọ́ọ̀nù lọ́wọ́ dún bí ìbọn báyìí?
Káàdì tí balẹ̀ gbọ́ bá ṣe ń sọ̀rọ̀ létí ọmọ ẹ̀. Sórí ọ̀nà tó ń tọ̀ yẹn, ewu wà bẹ́ẹ̀ o. Tí ò bá jáwọ́, á jẹ́sẹ̀.
You know there's a lot of joy knocking on my door and you choose to do this today?
And I will turn it to tears of sorrows for you. Máa sọ ọjọ́ bí ẹ̀dí ọjọ́ ìbànújẹ́ mọ́ ẹ lọ́wọ́.
Núrù àbí kí ló porúkọ ara ẹ̀?
Ǹjẹ́ ẹ bá ń fi bọ̀dá sí?
What? I love you.
Sórí ohun tí àgbàlagbà rí lórí ìjókòó tí ọmọ kékeré bá gun àkàbà kò láìpẹ́ kó rí. Ọmọ ọlá, ọmọ ọrọ̀,
ọmọ onídà kò máa ná. Ọmọ àmú ìdà fi bẹ́ àná ẹ̀ lórí. Ẹni bá fúnni lọ́mọ,
òun là á lù pa.
Ẹ̀gbọ́n náà, mo fẹ́ sọ nǹkan kan. Ń sọ nǹkan kan. Kí ni? Òun ń ṣe.
Ọ̀dẹ̀ ni ẹ́.
Láti lẹ́mọ àmàláyọ̀ kókó ẹ ò rí àì bẹ́ẹ̀ la ṣe ń bí ni o, ọ̀rọ̀ ti dojú ó dojúrú. If you ask me, now who I go ask? Báyìí, now I know the taste of forbidden fruit. This is not the life I want to have. ADDB, oh, ADDB, oh. This is the bond we have that cannot break. ADDB, oh. Àṣírí ẹ̀kọ́ ó ti tú lójú ewé, ó bà mí lẹ́rù. Ìhòòhò tó la ó ṣe dájọ́ ọ̀lẹ́. Ẹ fura o, ẹ fura o. If you ask me, now who I go ask? Báyìí o. I know the taste of forbidden fruit. This is not the life I want to have. ADDB, oh, ADDB, oh. This is the bond we have that cannot break. ADDB, oh. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ní mo bù kọkùn yá rẹ̀, tẹ̀lé-tẹ̀lé ní méṣíṣí wọ̀sàrè, balẹ̀balẹ̀ ní mádìyẹ wọ̀sàsùn,